Tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Moi. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can they click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ níbí ibi báyìí. Thank you once again, guys. Don't forget, for your advert, your support, or your donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. I don't want to waste too much of your time. Let's just dive into it.
Legacy Food kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábàániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental foods. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Wàyí o, Legacy Food ti wá pìyàmọ́ Ramadan package fún lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ níjọ níjọ tó fẹ́ dáná fún àwọn aláwẹ̀ nínú oṣù Ramadan yìí. Owó péréte náà lẹ́sàn fún èyíkéyìí oúnjẹ sààrì àti ti ìṣínú fún onírúurú èèyàn tẹ́ bá ní lágbára. Ẹ mú kékeré wá kẹ́ ẹ fi gba púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Ọlọ́run Ọba ò sì ní dùn wá ládàá rẹ̀ bí ìzìnìlá. Bákan náà, ìròyìn ayọ̀ fún gbogbo ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ fẹ́ máa ra oúnjẹ ránṣẹ́ sílé lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n fún àwọn arúgbó yín, yálà lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù tàbí ẹ fẹ́ máa fi ṣe sọ́dákọ̀. Ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta, telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304, telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Ah, this one really sweet my belle. So Dorcas Adeyinka, House of TMS, visited Baami Onirisha. She visited him. She's currently in Nigeria. She visited him. It is this one really sweet me. Honestly, the thing really sweet me. Abike ńlẹ́ o. Abike, ṣebí I think say Abike sọ pé èèyàn kankan ò gbọ́dọ̀ débẹ̀ yìí, ó ti sọ fún wọn, ó ti fi future gbogbo everybody hàn wọ́n, wọn gbọ́dọ̀ ṣí géètì fún wọn. Bẹ́ẹ̀ ni pé òun ló láṣẹ, òun ló kọ́ palace, òun ló ní Ilé Ifẹ̀, òun ló máa dictate ẹni tó máa lọ kí bàbá, abẹ́ni tí ò ní kí bàbá. Àbíkẹ́, how far now? Ó pe àwọn gate man kọ́ máa ṣí géètì fún dọ́ọ̀dọ́ ni. Dọ́dọ̀, I hope you enjoy yourself jàre. Kábíyèsí is not who is being painted to be. The Bami has a great sense of humor. Very accommodating man. Very, very accommodating. Very accommodating. Ó yà mí lẹ́nu pé ó yà mí lẹ́nu. I don't, somebody should check on Abike o. Jokes apart, somebody needs to check on Abike because this one will give her headache. Big one. Because ó fi pé òun nìkan lòun, ó fi pé bẹ́ẹ̀ maybe pé there's something special about her, pé òun nìkan lòun lè dé Ilé Ifẹ̀ látòrí face of a book. This one sweet me. Dorcas, I hope you enjoy your stay jàre. Ọmọ rẹ̀ bí iyán. Káre, go on song. Somebody should check on Abike o. Get her Panadol Extra for this headache. Do not forget to click. I'm going to drop the link of SMC Analysis TV, my new channel. I'm going to drop the link in the comment. In fact, I'm going to pin it in the comment section. So just click on it. It will take you to the channel. Just subscribe when you get there. And all the videos of our analysis of all these our YouTube Naomi bloggers. They are, I'm dropping videos there every day, analyzing their videos. It's going to be a bomb show. Just go in there so that you don't miss it. Those are long videos that I don't want to put it here. So SMC Analysis TV is there to that channel is for analysis. Go there and go and see, go and hear, go and see your Arewa in full force. I'm going to drop the link of that channel in the comment section. I'm going to pin it there. Just click on it. It will take you to that channel. Don't forget to subscribe and follow when you get there and share as well. Let's get into the main amebo. Accordingly to the amebo that we receive, oh, they said there's a big fight.
That is going on, that Olori Sekinat is fighting with Ini Edo and is telling her to stay away from her husband, ìyẹn Ọba Saheed Elegushi. That it is no longer a secret that there was some kind of relationship that is between Ini Edo and this Kabiyesi Elegushi, that they've dated themselves, they have kerewa themselves, they have do a lot of time, to the extent that she got pregnant. That was when she left her marriage, when Ini Edo left her marriage. To the extent that she got pregnant, and the Kabiyesi asked her to remove it, but she thought that she cannot remove it, that is because she didn't get pregnant for her husband. That was the reason why she left her husband, was part of the reason why her marriage packed up and the rest of it, that she will not leave, that she will not remove the pregnancy. And they really fought over that pregnancy issue. I think she lost the pregnancy along the way. But yet she did not leave this Saheed Elegushi, the king. Now the relationship has gotten to Olori Sekinat has gotten to know that Ini Edo is what is dating her husband, and she's doing it to the fact that Ini Edo will be calling the king. You know, when you are at home, husband and wife is at home, and you, the side chick, you be calling, calling, you be calling, calling, messaging him, calling him on video call, a married man, a king for that matter. That on one occasion, and Olori Sekinat has been hearing that Ini Edo is having something to do with her husband. You know, in her interview, she already said it is a that she know that there are many, many women, but she didn't have any problem with it and stuff like that, because her husband puts her in her position. But this Ini Edo own is getting out of hand. It's like Ini Edo wants to die on the neck of Saheed Elegushi. She does not want to leave the king, even though the king has said he's no more interested. He has broken up with her, but she's not letting go of the king. So Olori Elegushi now, the Sekinat now has gotten to know about that relationship. Ó ti Olori Sekinat ti wá gbọ́, tó dẹ̀ tí wá ṣe kíni, tó ti wá dìjà, tó ti wá fa wàhálà wípé kí Ini Edo kó ṣe kíni, kó fi ọkọ òun sílẹ̀. Ó sọ fún ẹ pé òun ò ṣe mọ́, àbí ṣé wàhálà wà ń bẹ́ẹ̀ ni, pé kó Ini Edo kó fọkọ òun sílẹ̀. Ó dú ọkọ òun dódódódó to the extent pé ó lóyún fún ní òṣẹ́ oyún kó tó lùsọ oyún yẹn later later on. Sí ìyẹn tó ní òun fẹ́ ẹ mọ́, ó ti ṣe kíni, ó sì ń pè é. Wàá máa pe ọkọ ọlọ́kọ láago 10, 11, 12 a.m., a married king. Wàá máa pè é lórí phone, wàá máa pè é lórí video call lẹ́ni tó mọ̀ pé ó níyàwó nílé. They said Olori Sekinat has warned Ini Edo. She had to call her and get people to warn her that she should stay clear of her husband, of the king. She should stay clear. Tọkọ bá tí kábíyèsí bá tiẹ̀ máa ní wọ́n wá jẹ́ pẹ̀lú gbogbo nǹkan tí ẹ ṣe lẹ́kọ̀ọ́, so that now Olori Sekinat ó ti mean Ini Edo, ó ti mean ẹ̀, ó dẹ̀ ti rán àwọn èèyàn sí pé kán kì í nílò gidigidi gan ni, pé kó fi ọkọ òun sílẹ̀, kó fi kábíyèsí sílẹ̀. That kábíyèsí already, because I think they say she read the chat between the king and Ini Edo, and she saw where the king already told her that she is no more interested, that they should go their separate ways and stuff like that. But at the end of the day, the king even got to realize that the pregnancy that she claimed was just because she wants to collect big money from the king. Ní pé kò lóyún gan. Ìyẹn wọ́n ní Olórí Sekinat ló ń sọ ìyẹn pé kò ní oyún, wípé irọ́ ló pa fún kábíyèsí gbà pé òun lóyún, pé òun fẹ́ foyún yẹn lẹ̀, ipò kò fẹ́ fi threaten kábíyèsí ni, ó fẹ́ kí kábíyèsí ra ilé kan fún òun ní Banana Island nígbà yẹn ni, that if you don't want me to keep it, oya, buy this house for me or something like that. Pé kò ní oyún, pé irọ́ ní Ini Edo ó ń pa fún kábíyèsí. Ìgbà tí Olórí Sekinat ti gbọ́ gbogbo àmẹ́bọ̀ ló ṣẹ̀ṣẹ̀ ń find out gbogbo issue yẹn. But ní I think that time, according to the gist o, wọ́n ní kábíyèsí, the king did not know that Ini Edo was lying about the pregnancy. He thought it was actually real. But later she now told the king that she missed the pregnancy, but it's because she just want to collect property from the king, hence the reason why she lied.
Ní pé kó ra ilé kan fún òun ní Banana Island. If you don't want me to go public about it, if you don't want your oloris to know, if you don't want me to talk to the media, this and that, blah blah blah. I want a house in Banana Island. I want this, I want that. Threatening the king then. But at the end of the day, they sort it out and the king said he's no more interested. Go and do your worst. But yet, she's still after the king. She still be disturbing the king. So Olori Sekinat ti wá gbọ́n pa ẹ̀ nísìn pé kí ni ẹ̀dọ́ kó fi kábíyèsí sílẹ̀. Kábíyèsí sọ pé òun ò ṣe mọ́. Respect yourself as a woman and leave my husband alone. Ìyẹn jẹ́ òfófó tá a rí gbọ́ o. Bá a ṣe rí o, ẹ má bínú o, I'm sorry o, amẹ̀bọ lèmi o. Bá a ṣe rí amẹ̀bọ yẹn gbọ́ ni o, ẹ má bínú o. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòǹkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation.